Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ àánú nínú ìgun àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2022. Ọ̀rọ̀ sí Bọ́lá Tinubu, ọ̀kan lára àwọn òdupòdúje ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ènìyàn yóò dá Bọ́lá Tinubu. Báyìí ni Olúwa wí. Ọkùnrin yìí kò ṣe ìgbésẹ̀, yóò ṣe ìgbésẹ̀ gidigidi láti jáwé olúborí nínú ìdìbò. Lótìtọ́, òun náà ní ìdánilójú wípé òun lòun ó jáwé olúborí nínú ìdìbò náà, ṣùgbọ́n àwọn ènìyàn tó gbẹ́kẹ̀lé wọn ó dá o. Mo fi títóbi májẹ̀mú mi mo fi ṣe ẹlẹ́rìí wípé a ó dá Tinubu. Lótìtọ́, àwọn ènìyàn yóò gbowó lọ́wọ́ rẹ̀, síbẹ̀ wọn ó jẹ́ aláìṣòdodo sí èyí tí í ṣe Tinubu. Àwọn alágbára ènìyàn wọn kò ní gbà kí Tinubu ó di ààrẹ. Báyìí ni Olúwa wí. Àwọn àṣírí ohun tó ti kọjá lọ la ó tú sí gbangba. Lótìtọ́, ó dára bí ọkùnrin bá di ààrẹ, ṣùgbọ́n yóò máa wo àga ààrẹ lọ́ọ̀kan ni, nítorí pé àwọn alágbára ènìyàn wọn ò ní gbà fún Tinubu láti dé ipò ààrẹ. Àwọn ọmọ ẹgbẹ́ APC wọn yóò fi Tinubu sílẹ̀. Báyìí ni Olúwa wí. Lótìtọ́, Tinubu yóò ṣe akitiyan, bẹ́ẹ̀ sì ni àwọn àdúrà tí wọ́n ń gbà fún yóò tì síwájú díẹ̀, ṣùgbọ́n àwọn ènìyàn wọn ó kọ̀ sílẹ̀. Àwọn ènìyàn tó ti kó jọ nínú ẹgbẹ́ òṣèlú APC wọn ó fi Tinubu sílẹ̀ láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́stélì Paul Òkìkí Jésù lórí YouTube.